A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Rabbi la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Wa la fahma lana illa ma fahamtana innaka antal jawadul karim. Rabbi shrah li sadri wa yassir li amri wa ahlul uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáláyé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà, táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Aláwọ̀ máa mi tó àánú Ọlọ́run, ọlọ́njọ́ máṣájọ́ máa bá gbogbo wa. Ìyọ́nú Ọlọ́run, ọlọ́njọ́ máṣájọ́ máa bá gbogbo wa. Ìfàyàbalẹ̀ Ọlọ́run, ọlọ́njọ́ máṣájọ́ máa bá gbogbo wa. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run tó ẹ̀yin ẹlẹ́bọ̀lẹ̀ Yorùbá, torí ẹ máa ń request fún kan kan proof fún yín pé Islam o, òun lẹ̀sìn tí Ọlọ́run Ọba tọ́lọ́run Ọba fọwọ́ sí. Ẹ máa ń request, tó bá wá fún yín ní proof, bismillah, ẹ máa ń deny proof yẹn. Ẹ máa ń deny proof tẹ́nibọ̀dì bá léwu kó fún yín pé ok, proof lélẹ̀, ẹ kí n gbà wọlé no matter any circumstances. Kẹ́rí báyìí, mo wá nígbàgbọ́ débi pé tẹ́ bá tí Jùbìlì bá yọjú, Alájí wa dòsùn mu, brother Muftawu ọ̀la mo rí yín bẹ́ẹ̀ lórí. Tí Jùbìlì bá yọjú láti sọmọ ṣe ti jí ní Canada ní àbẹ́mi, mo tún jí yín lẹ̀, ẹ má bínú. Brother Muftawu ọ̀la, àwọn tìlú Belfast ni, Ọlọ́run ní járáǹkì láíláí. Tí Jùbìlì bá yọjú láti sọmọ báyìí, kán rí Jùbìlì bá gbélé pé Jùbìlì yọjú láti sọmọ báyìí o, àwọn ẹlẹ́bọ̀lẹ̀ Yorùbá máa takò pé irọ́, àwọn pé Jùbìlì báwo àgbẹ̀ gbọ́. Wọ́n máa gbógun ti Jùbìlì, wọ́n á ní irọ́ ni, àwọn ọmọ tó jẹ́ Jùbìlì, àwọn òfẹ́ mọ́ tó jẹ́ Jùbìlì. Káwọn bí tó padà wálé ayé, àwọn ẹlẹ́bọ̀lẹ̀ Yorùbá wọ́n á ní àgbà kó mú gbogbo proof lé ayé kó máa fi àwọn ẹlẹ́bọ tìlú wa ní òtílẹ̀ Yorùbá. Wọ́n máa takò tán ni pé àná àgbà Muhammadu Muhammadu àgbà. Wọ́n ṣe máa ń wí bí àṣà ọmọ kìnnì kan ọlọ́bọ kìnnì kan, kí lórúkọ ọmọ yẹn tó máa ń pè kìnnì kan ọlọ́ba ni ọlọ́bọ lèmi ń pè, ọmọ ọ̀dẹ̀ tó wà ní Germany yẹn, tó fẹ́ torí pé ó fẹ́ gba asylum nílùú Germany láti lọ parọ́ mọ́ àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá pé wọ́n ní òun lára o. Nígbà tó kò sí rọ́bì tó lè pàjù pé kó parọ́ mọ́ èèyàn lọ, òun ló máa fi láyè gbà ìwé gbèlú mbẹ́ ló wá parọ́ mọ́ àwọn mùsùlùmí pé àwọn mùsùlùmí ní òun lára o, wọ́n fẹ́ pa wo kìnnì kan o, fi lọ sí asylum ní Germany. Ọmọ ọ̀dẹ̀ ló ṣe wá takò sìlámù tó bá ti yẹn pé bá yẹn attack, òun ló máa fi ráyè gbéṣẹ́ wọlé pé wọ́n ní òun lára o. Gbogbo fídíò anybody tó bá ti sọ̀rọ̀ ẹ̀, òun ló pa ẹ̀ ló ní ẹ wo wọ́n ní threat òun o, ee wọ́n fẹ́ pa òun o, òun lè lọ Nàìjíríà mọ́ o. Ẹrú Germany ó lè máa ṣe ẹrú kú ni. Tó bá fún ẹ níwèé tọ́lọ́wọ́ fàlùbáríkà sí ìwé ìgbèlú tó bá gbàgbọ́, o lè gbàwé ìgbèlú torí ẹ̀ bastardize Islam nìyẹn. O lè gbàwé ìgbèlú tán, kọ́lọ́wọ́ bá yọ àlùbáríkà kó nu wèwèrè tó fẹ́ gbà yẹn, tó jẹ́ pé wàá wá gbé dání, wàá wá ṣẹrú, wàá wá ṣiṣẹ́ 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 gbogbo gbèsè ayé ẹ̀ o wà ní ìgbésí ayé àkànfi dojúrú ń bẹ̀ náà ni. Àbọ̀bọ̀ kọ́lọ́wọ́ bá máa ṣe bẹ́ẹ̀ fẹ́ yàn. Àkọ́bí ọlọ́bọ̀ anákọ̀bí ọlọ́ba, àkọ́bí ọlọ́bọ̀ ọ̀dẹ̀, àkọ́bí ọ̀bọ̀. Ìwọ tí mọ́mí àti dáàdì ẹ̀ gbogbo ẹ̀bọ̀ ti di sóònù ẹ lórí orí burúkú tó ń ṣe, tó rọ́mọ̀ pé òṣì ló ń ṣe náà. Má jẹ́ lọ́gẹ̀ jù ẹ pé ẹ máa ń deny pé ẹ gba ẹni tí Islam bá gbé wa, irọ́ ni. Àwọn òyìnbó tó ní làákàyè, àwọn òyìnbó mi wà wọ́n ní làákàyè o, àwọn òyìnbó mi wà wọ́n ní làákàyè, but àwọn tó ní làákàyè nínú àwọn òyìnbó táwọn náà ń wò pé ojú òdodo ní Islam yẹn, tí wọ́n dẹ̀ ń ṣe mùsùlùmí, tó wọ́n wò pé ẹ jẹ́ káwọn náà ṣe investigation pé tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wò wò ṣe pé òyìnbó táwọn bá rí nǹkan mi gbà mí tó bá jẹ́ òdodo ni, wọn kì í deny truth yẹn. Wọ́n máa wò pé, ah, is it truth? Ṣé òdodo ni ṣá? Ẹ jẹ́ ká confirm wò. Tó òyìnbó bá wá rí pé kí ní òdodo ni, òyìnbó ò ní hide ẹ̀, kò ní hide ẹ̀. Àwọn kan ní onú àwọn èèyàn gidi nínú wọn tó pé òyìnbó lè hide òdodo, àwọn kan nínú wọn, àwọn kan nínú wọn, wọn ní hide ẹ̀. Wọ́n máa wò pé, ah, kíní yìí kò ní káwọn hide ẹ̀ náà, why káwọn hide ẹ̀? Kí làwọn hide ẹ̀ fún? Àwọn kan nínú wọn tó ti bá ti gbogbo òyìnbó ní hide ẹ̀ náà, ó mọ̀ wà òyìnbó nìyẹn. Ẹ̀rọ mi àti pé, ah, òyìnbó inú òyìnbó mọ́jú nínú wa lọ, irọ́ ni o. Ó bá wọn gbé ìlànà ó kàn rí pàwọ́ àwọn wọn pupa ìyẹn tí wàá mìíràn pé torí pàwọ́ èèyàn pupa sì ti wàá mìíràn pé bínú ẹ̀ ṣe rí nìyẹn. No, bínú ẹ̀ ṣe rí kọ́ yẹn. O lè rí ẹni tí àgbà, o lè rí ẹni tínú ẹ̀ tó pupa láwọ̀, sorry, tínú ẹ̀ dẹ̀ dúdú ju ìdí pọ́ọ̀tù lọ. So àwọn òyìnbó kan tẹ́ pé wọ́n ní làákàyè lórí tó ń gbójú ẹ̀yin wèrè ẹlẹ́bọ̀lẹ̀ Yorùbá tẹ́ máa ròdòdó, tẹ́ máa hide ẹ̀. Àwọn òyìnbó yẹn wá ṣe investigation. Jẹ́ play ẹyọkan ẹyọkan máa tó fún ẹ, mo ti play kan fún yín jọkun, jẹ́ play lè fún ẹ tó bá wa. Àkọ́bí ọlọ́bọ̀ àti gbogbo ẹ̀yin dìdìrín, ẹ̀yin mọ̀gùnmùs tó kù, àwọn mọ̀gùnmùn ẹ̀yin tó kù, tẹ́ bá wá rí, mo tún fẹ́ kẹ́ dìnnà yẹn lé pé ẹ gbà Ẹ máa ń deny, ẹ máa sọ pé irọ́, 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 ẹ gbà, kò sí tí Islam lè gbé wá fún yín ẹ nígbà wọlé. Ok, eléyìí ò kì í ṣe mùsùlùmí. Ẹni tó gbé kínní yìí tó sọ̀rọ̀ yìí kò kì í ṣe mùsùlùmí. Ọmọ òyìnbó yìí kò kì í ṣe mùsùlùmí. Ó kàn ní òun fẹ́ proof fún ẹ pé Islam o, in 40, 45 seconds òun á proof ẹ fẹ́ pé Islam o, confirm religion ni, àtọ̀dọ̀ Ọlọ́run tó dáyé tó dọ́run ló ti wá. Tí bá wá play ẹ̀ fún ẹ, Àkànbí ọlọ́bọ àti gbogbo ẹ̀yin tó kù tẹ́jọ́ ń ṣẹbọ nílẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́yìn náà wá mú proof títí yín wá pé ah ah, irọ́ ni, àbí ẹ̀yin náà ní proof títí yín náà tẹ́yìn náà fẹ́ fà wá nílẹ̀ Yorùbá. Má fún mi pé má mú wá fún mi pé Ọ̀rúnmìlà òun ló kọ yín lágbo, pé òun ló kọ yín láwọn ewé jẹ̀díjẹ̀dí, òun ló kọ yín ní igi dóngóyárò. Má kó tì yẹn fún mi o, má sọ gbogbo yẹn fún mi, torí gbogbo tó fẹ́ sọ yẹn pé Ọ̀rúnmìlà òun ló kọ yín ní igi dóngóyárò, òun ló kọ yín ní ewé fínrín, òun ló dárúkọ gbogbo ewé fún yín tó fẹ́ sọ fún mi yẹn, kò sí proof tó jẹ́ gbọ́dọ̀ lè proof ẹ̀ fún mi. Tó bá yẹ pé Ọ̀rúnmìlà ni, ó gbọ́dọ̀ proof ẹ̀ fún mi nínú ìwé yín. Ọ̀rúnmìlà sọ pé kò ń ṣe pé látẹnu dẹnu pé nígbà tó Ọ̀rúnmìlà lọ kíní kan, ó wá pàdé ẹyẹ gún lọ́nà, ẹyẹ gún wá sọ pé ẹ kíní kan bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ó wá dífá fákàlà, ó dífá Ọ̀rúnmìlà tó dífá fún ẹyẹ àkàlà. Wọ́n dàsọ́ pé gbogbo èdè ló ń gbọ́. Ó gbé ní ẹyẹ gún, ó gbé ní ẹyẹ àkàlà, ó wá ń bá wọn sọ̀rọ̀. Ó dífá fẹ́ ku eku asín, ó dífá Ọ̀rúnmìlà dífá fẹ́ ku asín. Ọ̀rúnmìlà gangan wọ́n dífá fún gbà tí ò rọ́mọ bí, ó ti bí àwọn ọmọ, ó ti bímọ tẹ́tẹ̀lẹ̀. Nígbà tó bímọ ọmọ, Ọ̀rúnmìlà tó dífá fún Ọ̀rúnmìlà. Nígbà tó fẹ́ ìyàwó kan, ìyàwó yẹn wà rọ́mọ bí, ọmọ Ọ̀rúnmìlà yẹn ló wá òyìn náà tún dífá fún Ọ̀rúnmìlà. Dàsí Ọ̀rúnmìlà gan kò rí di ààrẹ, àwọn ọmọ ẹ̀ tún dífá fún. Ó ti gbọ́ ní tàn yín rí lọ́bì láwọn babaláwo tó gbójú náà, àwọn òrè tẹ́jọ́ ń ṣòṣì náà, àwọn tẹ́jọ́ ń ṣòṣì yẹn lọ́bì lọ́wọ́ wá já ìtàn pé Ọ̀rúnmìlà o, wọ́n ń dífá fóun náà, òun náà ìdààmú pìtìpìtì bá Ọ̀rúnmìlà. Ó gbọ́ rí pìtìpìtì ayé ó bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lọ́ bá àwọn èèyàn kọ́ bóun yẹsẹ́ wò, torí ẹ máa pa Ọ̀rúnmìlà bàbá fa òun ló mọ fájù. Irọ́ ni, wọ́n tún dífá fóun náà torí pé brain yẹn ò gbé, kò ní làákàyè lórí láti access system tara tiẹ̀. Wọ́n yẹ tí wọ́n á dífá fún Ọ̀rúnmìlà náà, Ọ̀rúnmìlà kò ní làákàyè. Ọ̀pẹ́ iná máa ti bú Ọlọ́run, bú Ọlọ́run, bú Ọlọ́run, ti sun yín. Ká jẹ́ proof tó yìnbó sọ òyìnbó tó kì í ṣe elédè yìí. Mo wá fẹ́ jẹ́ kí ìwọ Àkànbí ọlọ́bọ̀ àti gbogbo ẹ̀yin mọ̀gùnús tẹ́jọ́ wà, mọ̀ ń bọ̀.
Is the one true
Mọ̀ ń bọ̀. Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà kẹ́yìn náà wá sọ fún mi pé ohun tí mo play yìí o, ìlàkàyè yín ò gbé àbí kò rí bẹ́ẹ̀, ohun tí ò rújú lélẹ̀, kó wá sọ fún mi pé irọ́ ni, ẹ̀ dá wọlé, òjòrò ni. Mo fẹ́ kẹ́ proof ẹ̀ fún bismillah.
I can prove to you that Islam is the one true religion in 45 seconds. Point number one, the Quran
Wá ohun tí mo fẹ́ play fún yìí, wà á lọ wá interpreter tó gbárí, tó bá mọ̀ pé ó gbóyìnbó. Àkànbí ọlọ́bọ̀, tó pẹ̀lú ìlú Germany ló wà, bóyá wàá gbọ́n tí eléèbó yẹn sọ àti gbogbo ẹ̀yin tó kù mọ̀ pé àwọn tó kàwé pọ̀ nù yín, ẹ kò kàwé, àwọn sophisticated ignorant, àwọn sophisticated ignorant tí gbogbo yín jọ kóra yín lọ, ẹ̀yin ẹ̀dẹ̀ kóra yín ní kí ló máa pè náà, educated fools tí gbogbo yín jọ kóra yín lọ tẹ́ kàwé. Educated fools mi lè pè ní sophisticated, educated fools tí gbogbo yín jọ kóra yín lọ tẹ́ kàwé nínú ẹ̀yin ẹlẹ́bọ tẹ́jọ́ ń ṣẹbọ wèrè yín yẹn tẹ́ pariwo ẹ pera yín jọ. Àwọn educated fools wà nù yín tó kàwé tó jẹ́ pé fool ni. Ẹ̀yin educated fool yẹn náà, ẹ̀yin náà láti kẹwàá gbọ́n tí ọkùnrin tó fẹ́ proof fún yín ẹ láti.
I can prove to you that Islam is the one true religion in 45 seconds. Point number one, the Quran says the word man and woman 23 times, and we have 23 pairs of chromosomes. The Quran also says the word land 13 times, the word sea 32 times, and the makeup of our earth is 71% sea and 29% land. That is crazy. Number three, it also says the word day 365 times, which is the exact calendar we use right now. And number four, it says the word month 12 times, which is the exact same calendar that we use right now. Number five, it mentions that the heavens and earth are constantly expanding. In the last 100 years, we just now found out that the universe is ever expanding. Number six, the Quran is 1,400 years old. None of these things were around 1,400 years ago. It was written, transcribed by an illiterate man who could not read or write. How had he been able to know any of that unless it was divine? That brings me to point number seven. Look at everything objectively. Objectively, if you look at what I just mentioned, how can you deny that Islam isn't the truth?
Ṣùgbọ́n ẹ̀yin ẹlẹ́bọ, ẹni tí ò ń ṣe mùsùlùmí lòun bá research, lòun tún proof fún yín, tó lẹ́yìn ń deny pé Islam ń ṣẹ̀sìn Ọlọ́run kìnnìkan kìnnìkan. Ókè, tuntun gbọ́ fúnra ẹ̀ ò, torí wèrè ni ẹ ìsìn ló máa sọ pé kìnnìkan tuntun gbọ́, kò dẹ̀ láì tí ẹ kó pé àwọn educated fools tó gbé jọ kóra yín jọ, ó tún fún ẹ.
I can prove to you that Islam is the one true religion in 45 seconds. Point number one, the Quran says the word man and woman 23 times, and we have 23 pairs of chromosomes. The Quran also says the word land 13 times, the word sea 32 times, and the makeup of our earth is 71% sea and 29% land. That is crazy. Number three, it also says the word day 365 times, which is the exact calendar we use right now. And number four, it says the word month 12 times, which is the exact same calendar that we use right now. Number five, it mentions that the heavens and earth are constantly expanding. In the last 100 years, we just now found out that the universe is ever expanding. Number six, the Quran is 1,400 years old. None of these things were around 1,400 years ago. It was written, transcribed by an illiterate man who could not read or write. How had he been able to know any of that unless it was divine? That brings me to point number seven. Look at everything objectively. Objectively, if you look at what I just mentioned, how can you deny that Islam isn't the truth?
Ẹ̀yin ẹlẹ́bọ lẹ Yorùbá àtẹ̀yin free thinker, torí àwọn ẹlẹ́bọ àtàwọn free thinker wọ́n jọ team papọ̀ lọ́jọ́ wà lórí TikTok and Facebook, tọ́jọ́ ṣe wọ́n wọ́n tó ń ṣe. Ẹ wá deny kíní pé kò rí bẹ́ẹ̀, pé ah, Islam o kò kí ń ṣẹ̀sìn Ọlọ́run. Ṣáà ní gbogbo ìta mú wá fún yín jáde? Ẹ̀yin ẹlẹ́bọ, àwọn ò mú gbogbo proof yìí jáde fún yín kẹ́ accept pé Islam lójú ọ̀nà ọ̀tọ̀ lọ́hùn. Àmú wá fún yín kẹ́ gbà, kẹ́ má bàa lẹ́skíùsì níwájú Ọlọ́run ní gbogbo ìta mú wá fún yín.
Àyà Kùránì ló fà tá a fi mú wa, torí tá a bá mú wa fún yín, àwa máa jẹyà. Ọlọ́run ní wàlá nasi alámìnà lẹ́dí náà òrìṣìlá ilé yìí fàlà nasi alámìnà lè mùrìsẹ̀lì. À á béèrè lọ́wọ́ ẹ̀yin tá a ránṣẹ́ sí, ṣẹlẹ́ni sọ fún yín pé Islam lọ́nà ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ lè deny pé kò sí proof. Gbogbo proof sáà ń kó jáde fún yín, ẹ̀ tó bẹ́ẹ̀, Ọlọ́run máa bí pẹ́ wá ń bí. Ṣẹlẹ́ni sọ fún yín, àbẹ́ rẹ ni sọ fún yín? Ṣẹlẹ́ni sọ fún yín tó ń kó proof oríṣiríṣi jáde fún yín ní ìgbà tẹ́ wà láyé, àbẹ́ rí? Mo rópò nu ìkànnì àwọn òpònú ọ̀jẹ̀ àwọn ẹlẹ́bọ. Ó ní kí lórúkọ ẹ̀? Bàbá wa Awùjalẹ̀, ó lọ ọ̀run Muhammadu ló lọ, ọ̀run Muhammadu bọ́ ẹ máa ń pè wọ́n àlọ́ Muhammadu ẹ máa tẹ, ó máa fọ́lẹ̀ sí mi. Ó ní ọ̀run Muhammadu l'Awùjalẹ̀ lọ, ọ̀run Muhammadu ní kò wájà àtọwájà. Àwọn baba ńlá yín tó wájà lájọ́ ẹ̀ ẹ̀ wọnú àjà kẹlẹ́ wo baba ńlá yín nú àjà, àbí kí ni túmọ̀ àjà wèrè tẹ́ ń pariwo náà? Ẹ wé àwọn baba ńlá yín o, àwọn baba Awùjalẹ̀ wájà o, Awùjalẹ̀ wájà o, ó kúkú Muhammadu ni o, ó kúkú Muhammadu, ọ̀run Muhammadu ló lọ. Ẹ̀ ń tó da nìyẹn. Awùjalẹ̀ wájà o. Ẹ bèrè lọ́wọ́ ohun àwọn dìdìrín ẹlẹ́bọ yìí, kí ni túmọ̀ àjà tààrẹ wọnú àjà tẹ́ bá ń bẹ̀rì? Àjà baba ńlá yín wò lẹ máa ń wọ̀ lọ tẹ́ rí yàn bẹ̀rì? Tààrẹ rínú àjà rí? Ẹ̀yẹ́ lẹ́bọ̀, tààrẹ rínú àjà pé bàtẹ́ lọ wọnú àjà o? Àjà àni a ò gbọ́ Yorùbá yé, ò gbọ́ Yorùbá yé. Kí náà pè lájà? Sílì òkè, òkè sílì náà pè lájà, òkè àjà náà pè ní sílì. Bàbá wàjà lọ, ẹ kí ló bá ṣe bẹ́ẹ̀? Bàbá fẹ́ lọ, ó fẹ́ lọ immortalize, ó fẹ́ incarnate, àbí bàbá lọ gọ sínú àjà, ó fẹ́ incarnate, àbí tó fẹ́ immortalize pé kò tí ò ní ti kù tó máa pẹ́ tó máa, but incarnate kó fẹ́ padà wáyé, incarnate la máa lò fún. Sọ fẹ́ wọnú sọ́mọ̀ kó fẹ́ incarnate ni, àbí kí la máa pè náà? Ṣé incarnation la máa pè fún bàbá ńlá yín tó wọnú àjà lọ? Kábíyèsí Adétọ̀nà, ó kúkú Muhammadu ni, òkú Muhammadu ló kú, kò wájà, kò wájà. Àtẹ̀yìn àtẹ ìyẹn wájà, ìyẹn wá. Ok, kábíyèsí ọba Adétọ̀nà kò wájà o. Bàbá wa kú sínú Islam, ó kú nọ́mà, bàbá mùsùlùmí ṣe ń kú àdẹ̀dúpẹ́ fọlọ́run, adúpẹ́ o. Bàbá wa Síkírù Adétọ̀nà wájà o. Àwọn olórí ibú ló wájà o. Bàbá ńlá yín tó ti wájà, èèyàn dẹ̀. Kí ni túmọ̀ àjà? Gbàtẹ́ wọnú àjà tálẹ́ bá ń bẹ̀, gbàtẹ́ wọnú àjà tálẹ́ rí nínú àjà tẹ́ ń lọ wọnú àjà tẹ́ bá onírọ́. Mo rí BBC kan, mo rí BBC kan, BBC. Ọlọ́run á jẹ́ kí n rí fídíò yẹn ní BBC. Fídíò míì tún wà bí o tí màá tún proof fún yín o. Òyìnbó ní àwọn eléyìí jẹ́ wo, kò ní bàjẹ́ fún yín. Èèbó ni wọn.
Another miracle of Prophet Muhammad. He said that the human
Ẹ̀yin ẹlẹ́bọ̀, mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀, màá tún pìlẹ̀ fún ẹ. Ẹ̀yin ẹlẹ́bọ̀ ilẹ̀ Yorùbá tún wá gbélé ṣẹpẹ́ máa ń jiyàn, ó máa ń rú yín lójú. Àwọn tó gbà sílámù, tó kì í ṣe mùsùlùmí, wọ́n máa ń wò pé àmírẹ́kù lélẹ́yìí o. Ọlọ́run bá rán ọkùnrin iṣẹ́ tó tọ́ gbọ́ ilé.
This another miracle of Prophet Muhammad. He said that the human body has 360 joints. But guess what? Scientists only just confirmed that the human body does in fact have exactly 360 joints. How could someone 1400 years ago, without modern technology, even know this? What do you guys think?
Ṣùgbọ́n wọ́n ní human body, ṣé human body náà ni pé a ní joint 360? Ṣé 360 náà gbọ́dọ̀ pé ẹ bá mi kò yìnbó ẹ̀yẹ́ lẹ́bọ̀ 360 joint, pé wọ́n wò pé ah, báwo làwọn bí ṣe máa sọ orú ẹ̀ jáde? 360 ní gbogbo joint tó wà lára wa. Àwọn òyìnbó tó wà wá gbà sílámù, ó wá ń wò pé ah, ẹni tí ò kàwé, tí ò dẹ̀ sí technology ńgbà yẹn, ṣáà bí Muhammad wá gbé part èèyàn lẹ̀ àbí ó pààyàn, wọ́n wá ń tún part wọ́n ń kà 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 wá kà joint ló fi mọ̀. Wèrè ní ẹ̀yẹ́ lẹ́bọ̀, wèrè ní ẹ̀yẹ́ lẹ́bọ̀ lẹ́ Yorùbá. Àní kẹ́ má bàa lẹ́sìkúsì gbogbo ẹ̀dá kọjá lè fún yín, torí tẹ́ bá ń kú, kẹ́ má bàa rẹ̀ jọ́rọ̀ wájú ọlọ́pàá ẹ̀ free. Ọlọ́run wàlẹ̀ ránṣẹ́ alẹ́ náà lẹ́dí náà òrìṣìlẹ̀ ilé àbẹ̀ lọ́wọ́ ẹ̀yin tá a ránṣẹ́ sí. Ṣẹlẹ̀ ni sọ fún yín pé Ìsìlámù lọ náà wàlẹ̀ ránṣẹ́ alẹ́ náà lè àwa bèè lọ́wọ́ àwa tá a rán àwọn tó ń ránṣẹ́ bí irú àwa báyìí, àwa alágbàṣẹ́ àwọn àlùlá àmọ́ wàlẹ̀ sátúndà bíi àwa alágbàṣẹ́ wọn. Àwọn bèèrè lọ́wọ́ ṣẹ́ sọ fún abẹ́ sọ fún wọn. Àwọn àjọ aṣọ àkọ́bí ọlọ́bọ̀ta kú ni ó lóun ò ní ṣe, àti gbogbo àwọn mọ̀gùnmùsù, àwọn dìdìrín tó ń tẹ̀lé wọn tó ń comment. Wọ́n ní Saheed Shittu ẹrú àlá, mo gba ẹrú àlá ni ẹrú kí wọ́n ní kí wọ́n jẹ́ gbọ́ dáadáa.
This another miracle of Prophet Muhammad. He said that the human body has 360 joints. But guess what? Scientists only just confirmed that the human body does in fact have exactly 360 joints. How could someone 1400 years ago, without modern technology, even know this? What do you guys think?
Ṣé o gbọ́ fúnra ẹ̀? Ṣé o gbọ́? Mọ̀ ń bọ̀, àdúfún ẹ sí o, jẹ́ fún ẹ, jẹ́ fún ẹ lẹ́ẹ̀kan sí.
The Quran says, "And we sent down iron."
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, jẹ́ fún ẹ lélẹ̀ náà kó tún wò ó yẹ, jẹ́ fún ẹ sí kó mo fẹ́ jẹ́ kẹ́yìn ẹlẹ́bọ̀ lẹ Yorùbá àtàwọn wèrè tó ń tẹ̀lé yín kó wọ́n máa debunk ẹ̀ pé irọ́ ni, pé ẹ nílàkà yìí mo fẹ́ mọ́ túbọ̀.
The Quran says, "And we sent down iron where it has awesome power and it benefits the people." Science proved that iron is not from earth. The Quran says, "We are building the universe with a great might and we are certainly expanding it." Science says the universe has been expanded ever since the Big Bang. The Quran says He is the one who made the sun a radiant source and the moon a reflected light. Science says the moon does not glow but reflects sunlight. The Quran says He is the one who created the day and the night, the sun and the moon traveling in an orbit. Science says every planet has its own orbit. The Quran also says He makes their chest tight and constricted as if they were climbing up to the sky. Science says the higher you go, the tighter your chest gets. Eyes will see the truth, but the hearts will be blind. Wake up, mate.
Ó ní ojú ara ẹ. Ẹ̀yin ẹlẹ́bọ̀, ẹ pé ẹ fúlù gan, ẹ pọ̀. Jẹ́ fún ẹ̀kan sí, jẹ́ máa dìkún ẹrù ẹ kó má bàa ní proof wájú Ọlọ́run. Jẹ́ fún ẹlẹ́ẹ̀kan sí, ṣé tó bá jẹ́ fún ẹ̀kan jẹ́ sí. Mo fẹ́ wo bó ṣe fẹ́ free níwájú Ọlọ́run tó bá jáde láyé.
The thing that led me to becoming Muslim was literally Jesus. Now, I was Christian, and when I met my first Muslim, I found out that Muslims actually believe in all the same prophets as me from the Bible, and I was very shocked by The thing that led me to becoming Muslim was literally Jesus.
Mò ń bọ̀.
Now, I was Christian, and when I met my first Muslim, I found out that Muslims actually believe in all the same prophets as me from the Bible, and I was very shocked by that. So where maybe most people research Islam, I decided to research Christianity, and in doing that, Jesus led me to becoming Muslim. I basically researched passages about Jesus, what he did, and I found out that Jesus actually prostrated to God. That shocked me because I was like, Muslims pray like that, but as a Christian, I don't pray like my beloved Jesus, peace be upon him. Like, that is so weird. I also read passages where Jesus said, "I am not God. You guys are evil if you're praising me like I am God. I'm nothing without my Lord." I also read passages where Jesus himself said, "There's going to be somebody to come after me to confirm that I'm not a liar, to prove that what I'm saying to you is the truth." Because the people of his time thought he was a liar, thought he was a magician. So then I started wondering, like, okay, if somebody else is going to come, who would that be? Then I started researching Muhammad, peace be upon him, and I realized that him and Jesus would have had the same mission. They were given the same responsibility, duty, and mission by God. And in my opinion, they would have actually been brothers and they would have been companions. They would have worked together to reveal God's message. The last thing I really had to think about was I already believed in my judgment day, and I had to think, what kind of judgment do I, Candace, want to have? Do I want to meet with God and be like the group of people who deny Jesus? Because I thought that was so wrong, and I thought, let's think critically. I didn't meet any of these prophets. I have never met them, and I have never seen God with my own eyes. It's called faith for a reason. When I researched Islam, there was nothing in it that made me think, I shouldn't do this. This message is bad. Everything I researched, it actually went hand in hand. It's the same thing. The only difference is I believe a lot of modern Christians aren't actually following the book because they think they're forgiven, so they think they don't have to. Which brings me back to the question, why did God reveal a book, a series of tons of messengers, and then say, like, you don't need to follow the rules? That doesn't make sense to me. So my love of Jesus, my worry about being arrogant to God literally led me to do my Shahada. That was just the start. I had no intention of actually practicing, but here I am. Alhamdulillah, it literally led me to reading the Quran, and now I feel like it clarified the Bible. It clarified all the stories of the prophets. It made me a better Christian. It made me a Muslim, and ultimately that made me better in my submission to God, which is the word Islam means submission to God, and the word Muslim means the person who submits to God. Why would you not want to identify yourself as that if you believe in Jesus and you love God?
Ṣòfin tí ara ẹ gbọ́, àwọn Kírísítẹ́nì tó tún fi kó dàpọ̀ mọ́ yín, táwọn náà fagídí dàrú pọ̀ mérò, ẹjọ́ ń da gbogbo ẹ̀rù ẹ bá wọn yẹn, àwọn èèyàn ní base, àwọn náà tún wá dàpọ̀ mọ́ yín lórí TikTok àti lórí Facebook. Wọ́n á máa gba yín comment pé Muhammadu yẹn àná àmọ́ rí fẹ́ ẹgbẹ́ kó lẹ̀ Yorùbá àfẹ́ Muhammadu ẹgbẹ́ wọ́n máa ń sọ̀rọ̀ ẹ ẹgbẹ́ Muhammadu yìí kó lẹ̀ Yorùbá àgbàgbọ́. Àwọn Kírísítẹ́nì tó ń support yẹn, wọ́n lákàyè lórí wọn ní ìlàkàyè kọ̀ọ̀kan lórí àwọn náà tún wà pẹ̀lú yín, ẹjọ́ ń ṣòṣì. Proof lélẹ̀ fún yín. Tó bá wá wùn yín, ẹ̀yin ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá, gbogbo proof tí mo ti kó wá fún yín, tó bá wùn yín kẹ́ má gbà, á máa kó wá sí bàbá ṣe ń rí, máa dálẹ̀ fún yín sí day by day, bóyá túgbélé túgbélé túgbélé. Tó bá wùn yín, àwọn ò force yín pé kẹ́ gbà sílámù tipátipá o. A force yín pé ẹ wá gbà sílámù wá tipátipá. A nídìí ṣá nídìí yín ni ṣé a nídìí yín ká force yín tipátipá? Kí la fẹ́ force yín fún pé kẹ́ wá ṣe sílámù tipátipá? Ṣé ń gbọ́? A force yín kẹ́ wá gbà sílámù tipátipá. Tó bá wùn yín ẹ gbà, tó bá wùn yín ẹ má gbà. Kọ́ ló máa ṣàṣàánú wa. Proof ni mo ti fún yín ní ìwọ̀nba díẹ̀ yẹn. Àtúmọ̀ tó bá tún wà, àtúmọ̀ fún yín sí. Mi ò ní sọ pé kọ́lọ́n fún yín sí náà, kọ́lọ́n fọ̀nà mọ̀ yín ló pè wá. Tó tẹ bá mọ̀nà, ìdùnnú ti wá ni. Tẹ bá sọnù, á dùn wá pé àwọn pípé padà, àwọn pípé ọ̀rọ̀ wọn padà já sí náà. Kí la fẹ́ gbà ń bẹ àlùjọ náà tí Ọlọ́run bá fẹ́ kó gbogbo wa sí, ó máa gba gbogbo wa. La ṣe ń pè yín pé ẹ la ojú yín, ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin òpònú tẹ́ ń tẹ̀lé wọn, ẹ la ojú yín. Kọ́lọ́ máa ṣe ìforíjì gbogbo wa, Ọlọ́run máa ṣe ìyọ́nú sí wa, Ọlọ́run máa ṣe ìdùn gbogbo wa nú ìdáwọ́lé gbogbo ọlọ́njọ́ máa ṣe ìdùn sí dáadáa. Kí n tó máa lọ, àgbà blogger, mo rí fídíò ẹ̀kan tó ṣe. Àgbà blogger, mo rí fídíò ẹ̀kan tó ṣe tó wá ń sọ̀rọ̀ pé fídíò ẹ̀dà. Àgbà blogger, mo rí fídíò ẹ̀ tó ṣe ibi tó ti ń sọ̀rọ̀ pé tó ń sọ̀rọ̀ pa ọ̀rọ̀ tèmi pé èmi tẹ́ bá ọlọ́pàá tí bá gbọ́ wọ́n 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 ọlọ́pàá báyìí, máa sáré wọ inú, máa wá inú wo ti fẹ́ sá sí. Àbí tó sọ pé mo rí, mo wá rántí pé ní ìjọ tí ṣẹ́kọ̀ mo sọ́jà ẹ̀ pé màá proof ẹ̀fọ́ ẹ̀ níjọ́ tí ọlọ́pàá, táwọn ọlọ́pàá tí ó lọ dá ọ̀ràn, àgbà blogger mo bá wí o, tó lọ dáràn pẹ̀, ó lọ dáràn lórí ìjọ tó bú àwọn TMC, táwọn ọlọ́pàá wá invite ẹ wá zone 2. Jẹ́ ń wá ọ̀rọ̀ ẹ̀ jáde, ọ̀rọ̀ tó sọ jáde nsìn, kí n play ẹ̀ kó ba lè mọ̀ pé mo mọ tí mo wí. Ó ní ọ̀rọ̀ ẹ̀ fọ́ ni èmi Muhammadu Jaya, èmi sà àwọn ẹni tó fẹ́.
Tó bá gbọ́ sí ní ọlọ́pàá ládùúgbò rẹ̀, yóò sì wá ihò kan tí ó lọ sápamọ́ sí. Ṣé ayé
Ó ní tèmi bá gbọ́ sí rí ọlọ́pàá, àgbà blogger ló sọ̀rọ̀, àgbà blogger, ó ní tèmi bá gbọ́ sí rí ọlọ́pàá, mo máa wá ìwò kan tí máa sá sí. Ṣé irú ìwọ yìí ló yẹ kó máa gbàdísì lẹ́nu ẹ̀? Ó gbọ́dọ̀ kó ka Kùránì gan, kò yẹ kó gbà ẹ́ gbọ́. Òun ka Kùránì gan, kò yẹ káwọn èèyàn tẹ́tí gbọ́rú ẹ̀ kan rí ẹ pé àgbàlagbà òpùrọ́ ni ẹ. Ẹ gbọ́.
Tó yẹ kí ẹni tó bá wà responsible sáyé tó yẹ kó máa gbénu.
Ẹ bá tuntun wí yẹsùn
Tí má gbọ́ sí ọlọ́pàá ní ìsìn, wọ́n dé, wọ́n káàbọ̀ ni. Ṣe fẹ́
Ṣẹgbọ́rọ̀, ó ní tóun bá gbọ́ sí rí ọlọ́pàá nísìn, wọ́n dé, wọ́n káàbọ̀ ni. Èèyàn kan sọ pé no voice. Kí ló jẹ́ pé no voice, no audio, no audio? Mo mú fóònù ẹ̀ kó tẹ́kẹ̀ rárá. Ó ní tóun bá gbọ́ sí rí ọlọ́pàá Nàìjíríà, mo wà yàgbà blogger, mi ò sáfọ́ ọlọ́pàá. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ló guide mi kiri. Mo lè gba mọ́tò sìnrìn tó ń blow wó wó wó, mo ń wá kiri. Ṣùgbọ́n àgbà blogger, ṣùgbọ́n àbọ̀mọ̀ Tó bá lẹ́ni mọ̀ fásitì àlọ́ àlàsìkiri kúntùm láta làmúnú bèrè àwọn tó mọ̀. Tó bá yàrá mọ̀, tó bá yẹ kó inú ẹ̀ pò, inú ẹ̀ jọ̀ sọgbà gbọ́n tí mo play fún ẹ lọ, gbọ́rọ̀ ẹ tó sọ.
Kírun ni.
Ìwọ tó kọ no voice, ẹ̀yin èèyàn, ṣé audio wa wà pa àbí kò wà pa? Tó bá kọ no voice sórí kinní wa, tí bá check ẹ̀, tó bá wà pa, máa block ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé voice wa wà pa àbí kò wà pa? Tí bá check ẹ̀, tọ́jú wa bá wà pa, máa block ẹ̀. Ṣé audio wa wà pa àbí kò wà pa? Ìwọ tó kọ kinní yẹn, máa block ẹ̀. So làwọn ẹ̀kọ́ kọ pé it's good yẹn. Ìwọ tó kọ kinní yẹn, tó bá tún repeat yẹn ń sìn, máa ṣùgbọ́n loud and clear sórí. Tó bá tún repeat yẹn, máa block yẹn. Kò mọ tó kọ àgbà blogger gbọ́n tó wí.
Ṣé ayé tó yẹ kí ẹni tó bá wà responsible, ṣáyé tó yẹ kó máa gbénu? Ní ọlọ́pàá yóò ti wá ní wo tí ó sàpamọ́ sí.
Mọ́ bọ́ jẹ́ fún mi. Ó máa wá ní wo tó fẹ́ sá, tó fẹ́ lọ gọ́ sí. Èmi ló bá wí ẹ o.
Tó bá gbọ́ sí rí ọlọ́pàá, yóò ti wá ní wo tí ó sàpamọ́ sí.
Tó bá gbọ́ sí ní ọlọ́pàá, tó fẹ́ lọ gọ́ sí.
Tó bá gbọ́ sí rí ọlọ́pàá ládùúgbò rẹ̀, yóò ti wá ihò kan tí ó lọ sàpamọ́ sí.
Àkọ́kọ́ náà, àgbà blogger, láì tiẹ̀ kó gbọ́ nínú làákàyè tiẹ̀, ìwò wo ló lè gba èmi? Ó mọ̀ pé tó bá ní òmí ni ẹ̀, tó bá sọ fún gbogbo ayé pé òmí ni ìwò yẹn literally, ó kàn ń sọ metaphorical. Tó bá ń sọ bẹ́ẹ̀, kó kàn ń sọ metaphorical, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ajá bèbí, ajá bèbí, mo rí message yìí ẹ. Tó bá sọ pé òmí ni ẹ̀ literally, pé òmí nínú ìwò yẹn literally o, pé ó wà nínú ìwò tó fẹ́ sá sí o, pé metaphorical ló mí, pé ó kàn ń lò lẹ́dà ọ̀rọ̀ ni ìyẹn náà pé metaphorical. Ok, ó kàn ń lò lẹ́dà ọ̀rọ̀ pé ó wà bí tó máa wá bí tó máa sá sí. Njó orí mi rí orí àti rárí, njó orí mi pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi bẹ́ẹ̀, pé mo wá nínú ìwò tí fẹ́ gọ sí, mo wá bí tí fẹ́ sá sí? Àgbà blogger, so orí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ pé yes, confirm, ó ti rí ẹ, mo ti sá wá sí ilé ẹ rí, mo fẹ́ wá gọ síbẹ̀. Àgbà blogger, ìwọ rèé, ó ti ṣẹlẹ̀ sí ìwọ rí, tó jẹ́ pé mi ni mo gbà ẹ́ lẹ̀, mo wà náà tó gbà ẹ́ lẹ̀. Irú ẹ̀ mo abẹ́ jáde gbogbo àwọn tó bá ká tó bá ń ṣe wá sí káwọn ẹ̀ máa tẹ̀sí gbọ́ tó lọ́pọ̀ kọ́ rí pé òkú.
Pamọ́ sí. Ṣé ayé tó yẹ kí ẹni tó bá wà responsible, ṣáyé tó yẹ kó máa gbénu?
Kò ṣe wáyé tí ẹ kó máa gbé nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá responsible, tó bá lọ́pàá, kò yẹ kó máa sá, àbí? Mo gbà bẹ́ẹ̀. Ohun tó lè wọ̀ sá, ó máa bọ́rọ̀ débẹ̀, ó máa bọ́rọ̀ débi tí máa ti tó ẹ láṣìírí pé kí ni ìwọ náà ń sá fọlọ́pàá fún. Ẹ máa gbọ́ o, ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ fi dé o.
Tí n bá gbọ́ sí ọlọ́pàá ní ìsìn, wọ́n dé wọn káàbọ̀ ni.
Ṣẹ gbọ́?
Ṣe fẹ́ kírun ni?
Àgbà blogger ní tóun bá gbọ́ sí ìrìn ọlọ́pàá nísìn, wọn dé wọn káàbọ̀ ni, sọ́fẹ́ kírun ni? Ok.
Àbẹ̀fẹ́ gbọ́ wáàsí.
Àbẹ́fẹ́ gbọ́ wá sí, ṣé ń gbọ́?
Ẹ̀yìn sọ̀rọ̀ ọkàn mi ó mọ̀ balẹ̀.
Oye, àgbà blogger ní òun ò sọ̀rọ̀ kọ́kọ́ òun má balẹ̀. That's mean òun ò defame anybody rí, òun ò parọ́ mọ́ anybody, òun ò dẹ ìwọ bá sọ̀rọ̀ ẹ lọ.
A responsible person.
Ẹ máa gbọ́ o, ó ní a responsible person, pé yes, èèyàn gidi ẹ níṣó.
No matter how.
No matter.
Tọ́lọ́pàá bá pè ọ́, Àmì kò wà responsible nù.
Tọ́lọ́pàá bá pè ọ́. Ní sùúrù, ní sùúrù, mi bọ̀. Ẹ bá rí pé bàbá yóò wà ní sùúrù. Ó ní a responsible person, tọ́lọ́pàá bá pè ẹ́, o gbọ́dọ̀ respond sí wọn, àmì pé o responsible. Ẹ máa rí pé this man is not a responsible person, he is a useless. Má jẹ́ lo word tó lágbára fún ẹ. Ẹ máa gbọ́ o.
Àbẹ̀fẹ́ gbọ́ wáàsí.
Ó máa sọ̀rọ̀ yẹn sí o.
Ẹ̀yìn sọ̀rọ̀ ọkàn mi ó mọ̀ balẹ̀.
Good.
A responsible person. No matter how.
No matter how.
Tọ́lọ́pàá bá pè ọ́, ọlọ́ ọ̀nà ni.
O máa lọ họ́nà ni. Ó ní tọ́lọ́pàá bá pè ẹ́, a responsible person, tọ́lọ́pàá bá pè ẹ́, o gbọ́dọ̀ lọ họ́nà ọlọ́pàá ni. Àgbà blogger, kí ló ṣẹlẹ̀ sí ẹ ní ìgbà tí ọlọ́pàá pè ẹ́ ní zone 2? Kí ló dé tó fi lọ, tó ń parọ́ pé òun gba dípò àbó náà yàgbẹ́ jẹ̀díjẹ̀dí ni, tó fi sá pamọ́ síbàdàn, tó jẹ́ pé àwa mo wà nínú àwọn ẹni tó yan èèyàn tẹ̀lé lọ sí zone 2, ibi tí ẹ pé kọ́ má bàa díẹ̀ mọ́lẹ̀, kí ló tó fi sá? Ṣé ó wà responsible nìyẹn? Ó ṣe yàn gidi useless, useless person nìyẹn.
Kò wà responsible nù. Tí kóòtù bá pè ọ́, lọ dànù. Tọ́ba ti ń di pé òun sá káàkiri, you are a useless somebody.
That's mean you are a useless person, you are a useless man. Olùkọ́ rẹ̀ náà mo fi mú ẹ. Àníṣe túlétúlé máa tọ́ bòkú lójú. Wá bọ́ta kò búra pé àwọn ọlọ́pàá ò pè ẹ́ zone 2. Àgbà blogger, wá bọ́ta pé àwọn ọlọ́pàá ò pè ẹ́ zone 2. Kí ló ṣẹlẹ̀? Ṣo sáàbò sá? Wá búra. Ṣéèkì mẹ́rẹ̀lẹ́ ọwọ́ àná àwọn tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Fálà àná tún láì alálẹ̀ kàṣíbìn. Wá bọ́ta pé o sáàbò sá, àgbà blogger, ẹ̀wù ewèrè tó ń sọ̀rọ̀. Ṣé mi bọ̀ dídìrín? Ṣé o sáàbò sá, àgbà blogger, nígbà táwọn ọlọ́pàá ń pè ẹ́? Ṣé o yọjú? Ṣé o yọjú, àgbà blogger, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń pè ẹ́? Wáyé tó nígbà takulu mọ́lá tẹ̀fàlù kàbúrà mọ́kìtán nígbà láì àǹtakulu mọ́lá tẹ̀fàlù. Ṣé rúwọ́ yìí, Ọlọ́run kan sọ pé kí lè máa ń sọ tẹ́ lè ṣe ní iṣẹ́, kí lè máa ń sọ n tó lè put into practice? Ìwọ ọlọ́pàá, tọ́lọ́pàá bá invite mi sí zone 2, ṣọ́ ń gbọ́? Wọ́n invite mi sí station, mo máa ń yọjú. Tí bá yọjú náà, máa ń dè mí mọ́lẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ. Tọ́ bá invite mi, bèrè àwọn ọlọ́pàá, bèrè àwọn tó ń tajọ́ máa ń ṣe case. Tọ́ bá invite mi, mi ò ń sá, mo máa ń lọ ọbẹ̀. Wọ́n invite mi zone 2 lórí case Dr. Alifulani, mo yọjú, náà dè mí mọ́lẹ̀, lọ́lọ́run gbà mí jáde padà. Wọ́n invite mi sí zone 2 lórí case bàbá kí ó gba góòlù, mo lọ ọbẹ̀, náà dè mí mọ́lẹ̀. Sọ ti gbọ́ tó tọ́ ni. Wọ́n invite mi, mi máa yọjú. Ìwọ sá, àgbà blogger, ìwọ sá zone 2 ni wọ́n invite ẹ sá. Wọ́n invite mi, náà dè mí mọ́lẹ̀ síbẹ̀ ní Òṣogbo, mo yọjú ní zone 2. Ah, but bá rí pé àwọn ilé tí wọ́n fẹ́ gbé mi wọlé, mo rí pé màgòmágó wà ń bẹ̀ ní máa dúró wọn lé pé ẹ fi ẹ́ lẹ̀. Sọ ti gbọ́? But àwọn TMC tó invite yẹ, àgbà blogger, ó defame wọn náà, ṣe kí ló happen? Cash lọ́ba jà náà, àbíkò ní nọ́mbà ni pé Ó defame wọn ló ṣe sá. Kí ló sá fún? Àgbà blogger, gbọ́rọ̀ ẹ̀.
Tọ́lọ́pàá bá pè ọ́, ọ̀nà ni.
Wà lọ́wọ́ náà.
Àmì kò wà responsible nù.
Udasu, you are not a responsible man. Ó wá sọ pé ha, tẹ bá rí, ó ti darúgbó. Ó wo olórí ti darúgbó. Ṣé torí pé gbọ̀n mi funfun? Ó wà wọ̀ mi bó ṣe rí ni. Kò ń ṣe filter o. Ó rí àwọ̀ mi bó ṣe rí ni. Tó bá gbé mi, ó ní tó bá gbé mi, n tó sọ ní ònú fídíò yóò sọ rẹ. Ó ní tó bá gbé mi sẹ́gbẹ̀ẹ́ àtàwọn méjì bá jọ tó sẹ́gbẹ̀ẹ́ ara wa, wá rí pé mi ti gbó. Èmi Muhammadu gbó. Ìṣẹ́ ń ṣẹ́ tó bá rí mi face to face, fast fast like àwọn fresh. Tó rí mi face to face, wàá rí pé bí mo ṣe rí. Gbàgbé pé rùngbọ̀n funfun. Ẹ sọ ti gbọ́, àgbà blogger, irùngbọ̀n mi tó funfun nígbà tí funfun ó wà ń bẹ̀, dúdú wà ń bẹ̀. Wọ́n rò pé sọ fẹ́ funfun ni, jẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ kó lè funfun sí. So ti gbọ́, mo ràn lọ́wọ́ kó lè funfun dáadáa ni. So ti get ẹ wo àwọ̀ ẹni tó ń sọ̀rọ̀ wo bó ṣe rí. So fẹ́ fi àwọ̀ tiẹ̀ wé tèmi, àwọ̀ ẹ tó ti ṣá málámálá, ọdẹ mi ti gbó. Ọdẹ ayé tí mò ń jẹ, tó bá jẹ dájẹ láàrin ọjọ́ kan tí mò ń jẹ, tó bá jẹ lọ́jọ́ kan, tó bá jẹ lọ́jọ́ kan, wàá bú sẹ́kún pé ṣé ìbọ́lọ́run ti gbàlejò náà lọ́wọ́ ẹ̀ tó fún alájọ náà látàrí. Ayé tí mò ń jẹ, ayé tí mò ń jẹ, tí bá rìn lọ, ayé ni mò ń jẹ lọ. Tí bá wà nílé mi, mò ń jẹ ayé mi ni. Mo ti bá jẹ ayé tó máa jẹ tọ̀tún méjèèjì, máa jẹ pọ̀, double combo, máa jẹ ayé, máa jọ̀run. Torí tí mo tọ́ lọ́dọ̀ Ọlọ́run nípa aláwọ̀ rọ́bà náà àti náà fi dúnìyà àsánàtà wà fil akhirati àsánàtà fàkìnà àsábà náà. Ọlọ́run má ṣàwá gbé mi fún yánà. Mo tọrọ méjèèjì Ọlọ́run ọba o, jẹ́ n gbádùn láyé. Mo tọrọ ẹ̀ orí platform náà, mo tọrọ Ọlọ́run o, mo fẹ́ gbádùn láyé, máa gbádùn láyé, mo tún fẹ́ gbọ́ àlùjọ náà. Ọlọ́run ẹ̀bọ̀kẹ́ asa àtọ́wù náà, ìgbádùn àwọn Ọlọ́run rẹ̀ yá, máa enjoy ẹ̀ jáyé lọ. Confirm ni o lè fi rẹ̀ wé mi, àgbà blogger. Ó ní bó ṣe ní níṣìṣẹ́ ní Ìbàdàn ẹ̀ tó wà nù ẹlẹ́bù àgbò ẹlẹ́bù kọ ẹlẹ́bù báwo wọ́n ṣe lè gbẹlẹ́bù ibi tó ń gbé yẹn orí gbogbo mọ́tò lè wa mọ́tò tó máa wọnú gádágádá báyìí. Kò sí bí kò mo wo ẹ̀yin, kò sí bí gọ́ọ̀mẹ̀ntì ṣe lè rántí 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 500 years, wọn lè tẹ́ títì délé ẹ̀. O tí bá fi lé mi ìwọ lórí request fún mi sá. Jẹ́ fi tí mo wà wẹ̀, jẹ́ ah ṣe mi ní fi jẹ́ fi tí mo wà wẹ̀. Àwọn tí ó bá yẹ pé olórí ibú àgbàlagbà ni ẹ, gbogbo tí mo wà wọ́n náà wò wò láì ṣe pálí jọ náà látàyè wọ́n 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 ah láàyè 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 wáyé bọ́kọ̀ tí ara fi wọn ẹni wọ́n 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 tọmọ yẹn wà tó ti ń dayé wọ́n ó ní dúró wò tán lọ́bẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ajá pé confirm ní ọ̀nà bí ṣeré ṣeré. Wọ́n bí tó wà ń bẹ́ wọ́n wá ń gbé mi pé mi ń sá, èmi tí mo ń jayé ayé tí ò ní pàtó wọ́n rárá yàgò fún ẹ, ayé tí ò ní pàtó ó ní wọ́n ti jayé. See the place where they enjoy. Igi kankan tó dúró yẹn, àwọn igi yẹn tó àwọn igi tó dúró yẹn, igi tó dúró yẹn, igi mi ń bọ̀, jẹ́ pọ́sì ẹ̀ fún ẹ, lọ béèrè wò bó ṣe ga tó yẹn. Tí igi yẹn bá ga tó bẹ́ẹ̀ yẹn, lọ béèrè wò àwọn igi yìí, àwọn igi tó dúró yìí tó máa ń wà lé àwọn olówó yẹn, ẹyọ kọ̀ọ̀kan tó dúró yìí lásán òun ṣe ₦500,000 fẹ́ yọ kan. Igi yẹn kékèké báyìí tó ju kékeré báyìí máa ṣe ń gbìn, wọ́n máa ń ta 35,000, 40,000, wọ́n ta ní ibòmí tó bá rí ibi tó ti cheap, wọ́n ta ní 30,000 fún ẹ táwọn èèyàn ń gbèsè lé wọn. Iye tó wà, iye tó bá ti wá tóbi tó bẹ́ẹ̀ tó ga sókè dáadáa, kò ní sọ̀rọ̀ 500,000. Òun la wá tó sí gbogbo ilé. Confirm ni àwọn ń jáde, àwọn ń gbádùn, a máa jáyé, a tún máa gbọ́ àjọ náà. Ó gbọ́, a bá jáyé tán, a bá gbádùn àyàtọ̀ lọ, wà á rí gbàmí tó funfun wá ní ó ti gbó. Ha, ìdààmú ni, ìdààmú lọ́wọ́ ta ni. Ó rárá mi, bó rárá bóyá fresh ni. Torí mi níjọ́ tó bá rí mi, níjọ́ tó rí mi lọ́jọ́ kìíní àná, tó rí mi gan, tó rí mi ní ìrì olóṣì èèyàn, àgbà blogger, níjọ́ tó rí mi, níjọ́ tí mo wá bàjọ́ tàwa ṣe program lọ́dún ẹ̀, tó rí mi ní ìrì olóṣì èèyàn, abínú ẹni àgbà àgbọ̀dẹ afọ́fúngbẹ́mu, tó rí mi ní ìrì olóṣì èèyàn gbà yẹn. Ìgbà yẹn tún ní o, bóyá 2000 ni ìgbà 2000 tó bá rí mi yẹn, táàmù COVID, ìgbà rí COVID 2020, ó dàbọ̀ 2020 ni, 2020 ni mo fẹ́ sọ, 2000 kọ 2020. Nígbà tó rí mi 2020 yẹn, ṣé àwọn mobile police òkè ń tẹ̀lé mi lẹ́yìn ìgbà yẹn? Ṣé sì ni mobile police yẹn ń tẹ̀lé mi? Tó fẹ́ sẹ́ pé òun àwọn mobile police tó ń tẹ̀lé mi lẹ́yìn nígbà yẹn, òun ní mọ́pò tó tẹ̀lé mi lẹ́yìn, òun mọ̀ pé àwọn mọ́pò ń tẹ̀lé mi lẹ́yìn ìgbà yẹn láti gbà yẹn, àbí òun rántí àbó sun ó sun lé tó bá ra wọn á gbá etí etí, a máa yọ ọyún jáde. Ọ̀dẹ̀ àgbàlagbà láì lákàá lórí sọ̀rọ̀ ẹ̀ tán sọ̀rọ̀.
Tí kóòtù bá sáyé tó yẹ kó máa gbénu.
Ó ń sá ni, ó ń sá pamọ́ sínú wo.
Tí n bá gbọ́ sí ọlọ́pàá ní ìsìn, wọ́n dé wọn káàbọ̀ ni. Ṣe fẹ́ kírun ni?
Ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ń parọ́. Ìwọ tó bá gbọ́ nísìnyí ọlọ́pàá nígbà tó ń wá ẹ yẹn, táwọn TMC ń wá ẹ, so máa dúró? Àgbà blogger, ò ní dúró. Ó máa fi orí múmbà nílẹ̀ báyìí, ó máa sápamọ́ sábẹ́ abẹ́ ẹ̀tẹ́ múmbà ní abẹ́ ẹ̀tẹ́ màmú báyìí, àbí kó gàjà lọ, kó wọnú sílì. Ìwọ ò ní yàgbẹ́, ò ní inú ò ní dùn. Àgbà blogger.
Àbẹ̀fẹ́ gbọ́ wáàsì.
Yé parọ́. Tó bá kó ráwọn ọlọ́pàá gbà ẹ̀, ó máa sá. Yé parọ́ sí. Sheikh Imran Ẹlẹ́yà náà, Sheikh Imran Ẹlẹ́yà, wọ́n wà náà àwọn tó bẹ́ẹ̀ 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 àti bàbá wa kan mo èmi náà ní kí n yan èèyàn tó máa tẹ̀lé ẹ lọ zone 2. Ah, oh God, èmi ni mo ń gbogbo àwọn èèyàn pa, mo tún pe zone 2, wọn gbọ́dọ̀ jẹ́ mọ́lẹ̀. Ó dẹ̀ ń parọ́, wọ́n gbọ́dọ̀ ṣe kọ́kọ́ fún ẹ. Kí ló sá fún nígbà tó kọ́kọ́? Kí ló sá fún?
Ẹ̀yìn sọ̀rọ̀ ọkàn mi ó mọ̀ balẹ̀.
Bẹ́ẹ̀ ni, dákẹ́. Ó sọ̀rọ̀ tọkọ̀ balẹ̀ ló fi ń sá. Yé parọ́. Àgbà blogger, ó wọ pé ó ní ìlànà jàtì jàtì fi sórí tó bá lọ sórí eléyìí tí mo bẹ sọ yìí, tó ń sọ yìí, àbí tí mo ń sọ yìí, tó bá gbẹ́jọ́ mi dìde pé mo bú ẹ, èmi náà náwọn fídíò ẹ̀sì ẹ tó ti bú mi dáadáa, tó ti dìfẹ́ mu mi, mo ní lọ́wọ́ àbọ̀bàgbé ó pọ̀lẹ́ o, mo bẹ kó pamọ́. Mi ò ní táìmù fún ẹ láti fi ṣe kọ́kọ́ fún ẹ, torí mi ò ráyè anybody. Tó bá bú mi, ó kàn bú mi, mo kàn fi wáyé pé òpùrọ́ nìyẹn, pé ìwọ tó sọ wípé tọ́lọ́pàá bá pè ẹ́, ó máa dáhùn, irọ́ ló pa. Mo wà ní ẹ tó gbà ẹ lẹ̀. Ṣẹ́gun ẹlẹ́ àná náà pè mí sí bàbá wa ìfẹ́ dárúkọ, mo ti dárúkọ wọn. Bàbá yẹn kankan náà dúró pé wá báwo ta ló máa ibo ni mo wà jọ náà ẹ pé mi ò sí Nàìjíríà, bá mi wíyàn tó máa tẹ̀lé bàbá yìí lọ sí kí ló ń porúkọ ẹ̀ sí zone 2. Èmi mo pè yàn Kàbírù lórúkọ ọmọ yẹn, ọmọkùnrin yẹn jẹ́ dájọ́ ṣiṣẹ́ ẹlẹ̀, òun ni mo pè. Èmi àti ẹ̀májọ́ ṣiṣẹ́ ẹlẹ̀, òun ni mo pè pé kébì torí Ọlọ́run jọ́n torí Ọlọ́run yẹn, òun bá yín dá sọ̀rọ̀ gbogbo aláfààyè dé. Mo ní torí Ọlọ́run, bàbá náà wọn nídìí ẹ̀ kó ló bá wọn ṣe kọ́ báyìí báyìí báyìí.
Lọ bá mi lọ, òun ló di fóti táìmù ẹ̀. Kí ló ṣe ẹ́? Èmi gangan ni màá tẹ̀lé ẹ lọ bẹ̀. Lọ parọ́.
A responsible person, no matter how.
No matter how.
Tọ́lọ́pàá bá pè ọ́, ọ̀nà ọ̀nà ni.
Kí ló dé tó lò lè tẹ̀lé tó ń sọ yìí? Gbàtọ́ ọlọ́pàá pè ẹ́, àgbà blogger, kí ló sá fún zone 2? Kí ló sá fún? Kí ló sá? Olùkọ́ jo ni ẹ ó jo. Èmi wọ́n pè mí, mo yọjú, wọ́n lè tèmi mọ́lẹ̀, wọ́n gbà wọ́n lè tèmi mọ́lẹ̀. Ọlọ́run kò mi yọ. Mo lè tún bẹ́ẹ̀ lọ sábùjá. Látàbújá mo tún wọ́n tún wọ́n mi wá sẹ́kọ̀ọ́, wọ́n tún tèmi mọ́lẹ̀. Ọlọ́run tún gbà mí lẹ̀. Confirm ni, wọ́n tèmi mọ́lẹ̀, Ọlọ́run tún fi mí lẹ̀. Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí lẹ̀ lọ́wọ́ wọn. Àbí bẹ́tù Ọlọ́run ṣe rí nìyẹn. Ọlọ́run ní wa kazalika najzil muhsinin. Báwo Ọlọ́run ṣe máa ṣe fáwọn àwọn tí wà ní ẹ̀ṣọ́ yìí? Ọlọ́run yọ mí, mo yọjú. Ìwọ sá ó táwà kárí àlà nọ́ọ̀sì, ó táwà kárí àlà nọ́ọ̀sì. Ọlọ́run mo táwà kárí àlà láyé fàwọ́ àsìbù. Ẹni tó bá gbà, àbí sọ́lọ́ ló sọ ni wọ́n táwà kárí àlà nọ́ọ̀sì fàwọ́ àsìbù. Ẹni tó bá gbà lọ́lọ́run, Ọlọ́run bá máa tó wà. Mọ́ táwà kárí àlà ẹ mọ́ táwà kárí àlà láyé fàwọ́ àsìbù. Má jẹ́ ṣe mistake, àgbà blogger ayin. Mọ́ táwà kárí àlà láyé fàwọ́ àsìbù. Ẹni tó bá gbà lọ́lọ́run, Ọlọ́run bá máa tó. Mo ti wọ́ mọ́ táwà kárí àlà nọ́ọ̀sì fàwọ́ àyàkátà. Ẹni tó bá gbà lẹ́yìn, ó máa ṣubú ni. Òun ni àwọn èèyàn náà ló wá sáré wá bá pé kọ́njọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Sheikh Imran Eleha, bàbá wa, bàbá wa dókítọ̀ Imran Eleha, bàbá wa dókítọ̀, bàbá wa Sheikh Dókítọ̀ Abdulmajid, bàbá wa Ẹlẹ́hà àgbà tì ní àwọn náà gbà ẹ lẹ̀, àwọn náà gbà ẹ lẹ̀. Confirm ni o, àgbà blogger. Àwọn náà pe gbogbo àwọn afáwa àsìkò láì ṣàfi, àwọn afáwa àgbà, àwọn afáwa àsìkò láì ṣàfi àti gbogbo àwọn TMC pátá, wọ́n bẹ̀ wọ́n pé kọ́fì kọ́fì ẹlẹ̀ billahi lẹ́sìn fàlà nọ́tún láì alàlẹ́ kàṣíbí kí bínú ọlọ́mà bóni lọ bọ́tà kò sí bọ́rọ̀ ni gbọ́rọ̀ ẹ̀.
Àmì kò wà responsible nù. Tí kóòtù bá pè ọ́, lọ dáhùn.
Onírọ́.
Tó bá ti ń di gbé òsá káàkiri, you are a useless somebody.
Yóò ṣọ̀tọ̀ lọ́gbọ́n yìí tó wí.
A responsible person, no matter how. Tọ́lọ́pàá bá pè ọ́, ọ̀nà ọ̀nà ni. Àmì kò wà responsible nù.
Bẹ́ẹ̀ni.
Tí kóòtù bá pè ọ́, lọ dáhùn. Tó bá ti ń di gbé òsá káàkiri, you are a useless somebody.
Ṣé o pé useless person yẹn, àgbà blogger? Mo kàn fi lè fa àrùn gbọ́n ẹni òní làkàyè. Subhanaka Allahumma wa bihamdik, wa ashhadu an la ilaha illa anta, wa astaghfiruka wa atubu ilayk. Tó bá jáde padà wá búra pé irọ́ ni mo pa, àgbà blogger, bọ́tà kó wá búra pé Saheed Shittu parọ́ mọ́ mi ni. Sọ́tùbọ́ bọ́tà kó sọ pé mo parọ́ mọ́ ẹ, kò dẹ̀ proof ẹ pé ọlọ́pàá òpin ẹ̀sùn tù, kò dẹ̀ búra pé kí ìbínú ọlọ́mà bóni rọ. Sọ́tùbọ́ búra pé kí ìbínú ọlọ́mà bẹ́ẹ̀ tó ṣe kíni tó ń parọ́, pé àwọn ọlọ́pàá òpin ẹ̀sùn tù ṣó yọjú gbà tó pé ẹ. Ìyẹn ni mo fẹ́ kó wá sọ o, pé ó búra o, àwọn ọlọ́pàá òpin ẹ o, Saheed Shittu ló pamọ́ mi, wọn ò pè ẹ, so wá yọjú gbà tó pé ẹ.
A responsible person.
Bẹ́ẹ̀ ni, responsible person, wọ́n tó responsible yìí. Mo wà responsible jù ẹ lọ, so mo ti bá wà, ok, mo tún wá wà l'Ábùjá. Tún gbọ́, nígbà tí mo wà l'Ábùjá, tí mo wà nílé mi l'Ábùjá, àwọn ọlọ́pàá tún wá pè mí, èmi pé kí n tún yọjú padà l'Ábùjá. Mo dẹ̀ tún yọjú, wọ́n lè tẹ̀mí mọ́lẹ̀ l'Ábùjá. Báwo lè tẹ̀mí mọ́lẹ̀? Èmi náà dẹ̀ mọ́lẹ̀. Ọ̀pọ̀ kí náà pọ̀ ń lọ sẹ́kọ̀ọ́. Ah, èmi sì náà ti ní plan pé mo ń lọ sẹ́kọ̀ọ́ padà. Ẹ̀yẹ ká máa lọ sẹ́kọ̀ọ́. Mo jẹ́ kó tọ́ padà. Ìjọ kejì, wọn ní wọn fẹ́ ṣàṣe kíníkan kíníkan kíníkan, Saheed Shittu ń lọ kóòtù, ó yẹ kíníkan kíníkan. Àánú Ọlọ́run, Ọlọ́run tó kó mi yọ ń bẹ̀, ó kó mi yọ ń bẹ̀. Mi ò sá. Ṣé tí bá ní mi ò yọjú sí wọn l'Ábùjá, kan wá bọ́ọ̀sì mọ́lé mi. Ìjọ tó fẹ́ wá sí ibẹ̀, tó wá sí ilé mi, tó fi mú Idris lọ, wọ́n tó ṣe pé responsible person. Níjọ́ tó wá yẹn, àwọn ọlọ́pàá yẹn pa irọ́ pa àwọn fẹ́ lọ mú kidnapper lẹ́kọ̀ọ́ ni. N tó ṣẹlẹ̀ ló gbọ́ yẹn. Wọ́n pa irọ́ sínú ìwé wọn. Òun ló ṣẹlẹ̀ l'Ábùjá tó fi gbọ́ wọn lọ sábùjá, tó fi tì wọ́n mọ́lé fọ́sẹ̀ kan l'Ábùjá. Tó tó ọbẹ̀ ló ń gbọ́ yìí. Wọ́n parọ́ pa àwọn fẹ́ mú kidnapper lẹ́kọ̀ọ́. N tó ṣẹlẹ̀ nìyẹn. Ni mo fi ní irọ́ wọ́n parọ́ ni láti lọ́rin. Báwọn fẹ́ mú kidnapper lẹ́kọ̀ọ́. N tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tó n tó bí pé wọ́n wá mi, wọ́n wá mi kíníkan, kidnapper náà fẹ́ wá mú lẹ́kọ̀ọ́ lọ́rọ̀ yẹn tà sí pé irọ́ náà pa. Ṣé màá wá tẹ̀lé rẹ níbẹ̀? Kí tẹ̀lé wọn kọ́ pa mí lójú ọ̀nà kan ní ó sálọ, ó fẹ́ sálọ. Wọ́n lẹ̀ sí ní plan kọ́ wá lọ ṣèkà fún mi lójú ọ̀nà. N tó ṣẹlẹ̀ nìyẹn. Wà lè mi sá orí ẹ ti dàrú. Àgbà blogger, ọmọ tó sọ ó dẹ̀ mọ́ tó ṣe. Èmi dúpẹ́ fọlọ́run. Bọ́tà kó wa búra pé wọ́n invite yẹ. Gbà tó wá invite yẹ o, ṣọyọjú, kí ló ṣẹlẹ̀? Ìwọ kọ́ ló bẹ̀rẹ̀ kiri, ìwọ kọ́ ló ń sá kiri. Subhanaka Allahumma wa bihamdik, aláṣàdú wọ́n jáyé mi, aláṣàdú la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fẹ́ gbójẹlura aláàtì ẹ̀ nìyẹn. Assalamu alaikum.